Ó ga ọ, ẹ̀yin èèyàn, eléyìí tó wá ti kọjá bẹ́ẹ̀ báyìí o. Ọ̀rọ̀ wèrè la fi ń wo wèrè. Wọ́n ní kò ń ṣe tó bójú mu o. Oríyọmí Hamzat ti jáde. Wọ́n ní níbi táwọn lọ́balọ́ba wà, táwọn gómìnà wà, toríṣiríṣi àwọn ọ̀tọ̀kùlúùlú wà, lèèyàn wá ń kọ wèrè la fi ń wo wèrè. Wọ́n ní wáì tó wá ṣe jẹ́ pé olórin ẹyọ kan ṣoṣo ní Ìbàdàn pè, pé ibi tí Ìbàdàn lẹ́nu dé, kò ń ṣe kán bá pè bí Saheed Òṣùpá, kí gbogbo àwọn olórin gan kan pé síbẹ̀, pé tí kan bá lòun ṣe wèrè, tí kan bá lọ síwájú, ìkan máa fà wá sẹ́yìn. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yóò tí ì dúró rárá o, because ó yìí ń bá fún wọn pé ní àárín bí èrò ṣe pọ̀ tó yẹn, kò ń ṣe carnival ló ń ṣe, big big dignitaries ló wà, pé kí ló lè wọnú ẹ̀ tó máa ṣe irú bálabàla yẹn láàárín èrò. Please don't forget to subscribe, like and share. Ẹ jókòó kẹ́gbọ́n wíwìrì lẹ́nu Oríyọmí Hamzat.
Láti ṣe.
It should be a classic display of culture and tradition. Our norm.
The number one citizen of the federation Ó wà on seat.
Ó wà ń bẹ̀. Bẹ́ẹ̀.
Ládùúrú assignment tó wà níwájú ààrẹ.
Gómìnà South West ló wà ń bẹ̀.
Ó drop everything, ó dẹ̀ wà ń bẹ̀. Àwọn gómìnà South West wọ́n wà ń bẹ̀, àtàwọn tó tún ti lọ wọ́n wà ń bẹ̀.
Dáadáa. Ti lọ.
Àwọn senators wọ́n wà ń bẹ̀, àwọn reps wọ́n wà ń bẹ̀, àwọn ministers Wọ́n wà ń bẹ̀.
Àwọn èèyàn báyìí báyìí náà. Àwa náà wà ń bẹ̀.
Àwọn bíi pásítọ̀ àwa náà báyìí, àwa ń bẹ̀.
Ọlọ́run ní ká wà ń bẹ̀.
Concentration yẹn wá high nírú ibẹ̀ yẹn. I don't blame the musician, the music, the artist.
Ẹni tó consult ẹ̀ ní blame.
I blame the entertainment committee.
Ah, why? Kí làwọn ṣe?
Nírú ibẹ̀ yẹn, wọ́n dẹ̀ gbé olórin kan ṣoṣo wá. Bí Ọlọ́run ṣe kẹ́ Ìbàdàn tó pẹ̀lú fújì, tó bá yẹ pé fújì la fẹ́ lò, bí wọ́n bá pé méjì, pé mẹ́ta, bí kan bá ń wọgbó, ìkan ó fà padà. Ẹnìnú.
Nínú.
Ẹlẹ́ẹ̀kejì ní fújì nìyẹn o. Ìbàdàn ló ní dùndún àti ṣẹ̀kẹ̀rẹ̀.
Àwa yìí náà ni.
Wọn ò wá fi space kankan lẹ̀ pé ẹ̀yin ó ń dùndún àti ṣẹ̀kẹ̀rẹ̀ o, ẹ̀yin tẹ́ ẹ̀yin àrólé tátàlọ́ àlàmú, ẹ̀yin àrólé agbólú ajé, ẹ̀yin àrólé àyẹ̀yẹmí àtòkò wá gbowó lé, ẹ bọ́ sórí stage, ẹ display, ẹ kọrin fún wa.
Sí time.
Let's Let farabalẹ̀, Fẹ́mi mo mọ jẹ́ ká.
Wọ́n dùn ní kò sí time tí wọ́n fi ń kọ́ ìhun kọ́.
You see, man is not made for time, for time for man.
Entertainment.
You create a farabalẹ̀ tó bá wọn plan time ni, ó bá wọn plan time.
Ṣé mo bí tí mo lọ tí mo fi ní kò sí.
Ó bá wọn plan ẹ̀, ṣé ẹjọ́ plan ni?
Wọ́n ti mention àwọn dignities kan, wọ́n dẹ̀ fẹ́ padà sí.
Farabalẹ̀, Fẹ́mi, you appropriate time. Gbogbo ètò fi kọ kíní ẹ̀dà ẹ̀ ìwọ́dà wẹ̀rẹ̀ ní kíní kan, they can take some of it out and put other things. Time is made for man, not man for time.
Kọ́mọ fẹ́ mi rárá.
Ṣé pé kánjọ lo time tí wọ́n.
Tọ́jú kọ́ wọ́n ṣẹ̀dú time different.
Wọ́n ṣẹ̀dú time, wọ́n á mọ̀ pé àwọn á máa cohort wọn Wọ́n wà lára ṣebí tá program ni wọ́n ń ṣe kílẹ̀tà program dùndún àṣekèrè mọ́.
Yóò sí time. Gbogbo tó ṣe is programmed.
Is it not program?
Ok, so that kò ní jẹ́.
Ṣé wọ́n pè ọ̀gbọ́n tó ń ṣẹ̀dú time?
Kọ́mọ fẹ́ mi rárá, if you care to know, láti jọ́ta àti ní Olúbàdàn eléyìí la lo time tó pẹ́ jù rí.
Yeah.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn àkókò kan wà tá a filẹ̀ tá a fi ń dúró de president.
Ó time yẹn, àwọn dá kíní artist lè mọ engage wọn tí wọ́n máa kọrin lọ.
Ìyá àǹfààní.
Ó dàbí pé I exhaust artist yẹn ni.
Ní òfin ló fi dìré.
Àti lójú Ẹ àti exhaust ẹ àti.
Ló fi dìré. The more ẹ máa gbọ́ o.
Gbogbo tó ní ṣé gbogbo nǹkan tó ní ló ti kọ.
Ẹ máa gbọ́, the more artists are exhausted in a creative world.
Oh, in a creative world.
The more
Padà sí.
In a creative world.
Bó lẹ padà sí ẹ̀yin náà.
The more lẹ máa The more lẹ máa get the best out of them.
In a creative world. Ẹ creative world náà ni.
Ẹ ti fi clause yẹn kọ.
Clause ni ẹ bá lọ creative world go.
Ẹ sà, ẹni kí n fún yín 1 million sísè mo ní lọ́wọ́.
So honourable speaker, number one nìyẹn.
Wọ́n á sọ orí orin tó fẹ́ kọ fún
No, irọ́ tí tí ẹ bá ní mental dryness, kò sí ní tẹ̀lé sí.
What are you telling me? Ẹ mọ̀ gbọ́ o, number one nìyẹn o, pé entertainment committee tí wọ́n gbé kinní yẹn kalẹ̀, ah, wọ́n bá dàn lé, wọ́n yẹpẹrẹ Ìbàdàn.
Wọ́n pọ́njọba lé o.
Ìjọba Ìbàdàn láti ẹ̀ ń sọ lọ́wọ́ báyìí.
Wọ́n pọ́njọba lé.
Ok, wọ́n
Wọ́n yẹpẹrẹ Ìbàdàn gan láti jẹ́ kó jẹ́ pé olórin kan ní ọkọ̀ rí bẹ́ẹ̀. Number one nìyẹn o. Number two, nínú gbogbo ètò wọn pátá, àtúnrí àkókò tí wọ́n filẹ̀ fún
Culture àbí?
Olóríkì, ẹni tí ó kì oríkì.
Ìbàdàn àti
Bóyá Ìbàdàn ni ó kì ní o, bóyá kábíyèsí ni ó kì ní o, Tí culture yẹn ó jáde.
Kò sí yẹn náà bẹ̀. Wọ́n sùn jálá, wọ́n ṣe gbogbo ẹ̀.
Kò sí mbẹ, kò sí jàlá, kò sí erémọdé, kò sí ewì, kò sí nǹkan kan.
Wọ́n expect kólórin ó tún lè ṣe Wọ́n expect kólórin ó lè ṣe pókí àwọn èèyàn tó wà ń bẹ̀.
Entertainment section of the committee.
Zero.
Wọ́n ṣe iṣẹ́ tó yẹ kí wọ́n jẹ mọ́ pa tiẹ̀. Wọ́n jẹ mọ́ pa tiẹ̀. Tá a bá sì wàá lè fún wọn pa tiẹ̀ gangan, á fún wọn pa tiẹ̀ ẹnu torí adójútì ni wọ́n.
Ẹ bọ ẹ dúró, iṣẹ́ ọ̀fẹ́ ò ṣe é ṣe o, ẹ lè sọ bóyá wọn.
Bọ́lá iṣẹ́ ọ̀fẹ́ tó ń sọ ṣe ń dùn mí.
Iṣẹ́ ọ̀fẹ́ wo? Iṣẹ́ ọ̀fẹ́ wo? Ta ló ṣiṣẹ́ ọ̀fẹ́?
Dáadáa ni.
Ta ló ṣiṣẹ́ ọ̀fẹ́?
Iṣẹ́ ọ̀fẹ́ ń dùn mí.
Wọ́n àmọ́ mọ̀ ṣe bóyá mọ́, ta ló ṣiṣẹ́ ọ̀fẹ́? Ṣé o bá appropriate owó?
Èyí sí bẹ́ẹ̀.
Ní a ní iṣẹ́ ọ̀fẹ́ tó wá ń sọ, ṣé iṣẹ́ ọ̀fẹ́ wà nù ìjọba nǹkan ìjọba yìí?
Torí ìdé Mi ń wo nípa kò sí ẹ ṣe, torí mi wò pé tó wá ṣe pé ó wà ń bẹ tẹ́ẹ̀dẹ̀ tó fún wa ní room tẹ́ẹ̀dì nígbà yìí, ó yẹ wọn question wọn, ó yẹ kán question
ọ̀rọ̀ sí ọ̀fẹ́ kọ́. Question kọ̀ọ̀kan tó ẹsẹ̀ tó máa question yẹn ti.
So ó di méjì àbí? Ẹlẹ́ẹ̀kẹta ẹni sìgìdì tí wọ́n gbé kalẹ̀. Táyé bá lè bá wa rí sìgìdì, ẹ fi hàn gbogbo ọmọ Nàìjíríà.
Kí ni iṣẹ́ tiẹ̀?
Iṣẹ́ kí ni sìgìdì ń ṣe?
Lèwí ṣe.
Ó yẹ kí Wàsíù Ọlátúbọ̀sún tí máa gbé sìgìdì wá bí ọlọ́ba dé, ó yẹ kó sọ sìgìdì tọ́mọ̀ yìí, because nígbà tá a lọ sí ọ̀dọ̀ Aláàfin tí wọ́n lọ yan Aláàfin, a rí ère tọ́jọ́ Aláàfin tí wọ́n ń jákè tí ń rìn báyìí tó dàbí Aláàfin. Nígbà tí a ṣe gbogbo ti Olúbàdàn tó lọ, ère tó jọ gangan wọ́n ṣe. Èmi ò wá mọ ibi tí sìgìdì eléyìí ti jọ bàbá wa o. Pé èèyàn sáré gọ̀gọ̀gọ̀ kọ́mọ̀dá bàbá tiẹ̀ mọ̀, kọ́mọ̀ jẹ́ pé sìgìdì ń da ibẹ̀ fi hàn wá lẹ́ẹ̀kan. Ìyàtọ̀ wà nú ẹ̀yìn àti ẹ̀ báyìí. Ẹ̀hẹ́n, ẹ padà orí sìgìdì wẹ́ẹ̀bà pọ́ọ̀sì ẹ̀ ni. Ẹ̀hẹ́n, ẹ padà orí sìgìdì bọ̀dá Wàsíù, sìgìdì Wàsíù Ọlátúbọ̀sún tó gbé wá láti represent.
Ṣìgìdì Wàsíù Ọlátúbọ̀sún.
Bóun ló gbé wá?
Ìjọba.
Ìjọba ẹ bóun ní commissioner for culture and tourism.
Represent ọ́fíìsì ẹni.
Ẹ sìgìdì ọ́fíìsì Wàsíù Ọlátúbọ̀sún, kọjú ẹ̀ bíi, kọjú ẹ̀ bíi. Ṣé eléyìí jọ bàbá Ládọjà? Tọ́lá àmọ́ sìgìdì eléyìí.
Ojú wọn o.
Ọ̀yà, stop. Sẹ́rí sìgìdì eléyìí, ojú ẹ̀ kan dà sìgìdì eléyìí.
Sápá bí ìfẹ́ ó fẹ́ close. Ó fẹ́.
Sìgìdì bàbá tiwa kọ́ lélẹ́yìí, eré bàbá wa kọ́ lélẹ́yìí, sìgìdì tó wù wọ́n ni wọ́n gbé wáyé.
Impression ni wọ́n gbé.
Impression kọ́, a máa jọra wọn.
Wọn gẹ́tì kéde bàbá wọn kàn sí fìlà lórí kíní kan, wọ́n gbé bọ̀.
Gbé bọ̀. So entertainment, ó rò pé entertainment lélẹ́yìí náà bí.
Monument lélẹ́yìí.
Kì í sọ Culture ni, culture náà la fi ń dákọ̀ commissioner bẹ, náà la fi ń dákọ̀ commissioner bẹ, la fi ń dákọ̀ commissioner bẹ.
Sculpture ni.
Ẹni yóò jọ wọn.
Kò jọ wọn rárá.
Ẹni yóò jọ wọn.
Nígbà tí ẹni tó bá yín mọ̀, Bùdá Wàsíù, tí ẹni tó bá yín mọ̀ tí ò ti jọ wọn, ẹ sì ju èrè tí ẹ mọ̀ nù.
Ó yẹ wọn ní ó gbowó kó ń gbowó.
Ẹ sì bẹ́ẹ̀ tí ẹ gbowó, ẹ bá ti gbélé ìwà bẹ́ẹ̀, ẹ bá ti gbélé ìwà bẹ́ẹ̀. Now, on the part àwọn kìnìún nù, lẹ́yìn yẹn, ẹ jẹ́ ká wo content lẹ́yìn wèrè la fi wo wèrè. Ẹ jẹ́ ká wo content gbogbo orin tó jáde ń bẹ̀ yẹn.
Tọ ìyẹn ni wàá mọ̀.
Nígbà tí gómìnà ń sọ̀rọ̀, His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé, wọ́n ní fún ìgbà àkọ́kọ́ wọ́n sọ irú bàálù tó balẹ̀ sí Ìbàdàn, airport Ìbàdàn, tírú ẹ̀ ò ṣẹlẹ̀ rí, èyí tó ń sọ achievement tíjọba yẹn ti make, pé Ìbàdàn o, pé achievement tíjọba yẹn ti make kankan. Ìgbà yẹn lolórin sọ pé Tinubu ṣèwọ náà sọ ń gbọ́, sọ ń gbọ́ àti sí airport. Ẹ dákun, ta ló ní airport?
Ah, ẹ dákun, ẹ̀dọ́ pé wọ́n ti sí airport.
Ta ló sí airport?
Sọ́sọ̀gbọ̀ wọ́n gbà wá ni sọ́sọ̀gbọ̀ president gbà wá.
President, then tí president bá balẹ̀ ẹbẹ̀ tán bá sí airport, ṣe bí on approval president náà ni governor fi ṣe tó ṣe.
Ṣebí airport Wọ́n fi ṣe international kìíní Yes, òun ló jẹ́ kán.
Orin tó bá rúbẹ̀ yẹn mu, appreciation fún president ni.
Nǹkan tó ṣe good, yeah, mo agree.
Yes.
Fẹ́mi láì gbogbo tá à ń sọ láàárọ̀.
Àwa láì mi láìkẹ́ ẹja máa bó lọ ẹja máa.
Ẹ máa gbọ́ ọmọ tí Ẹ máa gbọ́ You see, you cannot give what you don't have.
Lẹ́yìn yẹn ẹ kí ló dé fi like.
Ìní mo sọ fún yín pé kí ní fún ìwọ mi ṣé mo ní bá ṣe tí mo ń sọ nìyẹn.
You see, before kẹ́ tó gbọ́ nta mú wa la expect now. We expect, I mean, o ò lè n tó ní o lè fún yàn.
Another thing, sir.
But